O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Dúpẹ́ lórí àǹtí wa pé wọ́n mọ Jésù kan tó rí kú. Àdúrà wa ni wípé àwa tá a kù láyé ká mọ Jésù ká tó rí kú. Torí tí ẹ̀dá bá ti mọ Jésù kó tó rí kú, ọ̀run ò mọ àgbà mọ́ nísìnyí, kò mọ ọmọdé. Bọ́tí ohun táwọn máa lé nínú iṣẹ́ ìránṣẹ́ wa ni wípé kí gbogbo wa mọ Jésù ká tó rí kú. Àdùkẹ́ Gold jẹ́ èèyàn tó jẹ́ ọlọ́kàn ire, onínúure. La ṣe sọ wípé Jerusalem tọrùn, orí mi, ìlú mi, ilé mi, bí bá kú, ẹkún ìbùkún mi, ibi ayọ̀ ìgbà wo ni èmi ò rojú rẹ̀ Ọlọ́run mi. Òrùn kíran níbẹ̀, bẹ́ẹ̀ ni kò tó ṣùpá, ẹni ni wọ́n rẹ̀, wọ́n sì tẹríba fún. Ibi ayọ̀ ìgbà wo ni òrojú rẹ̀ Ọlọ́run ọ̀rẹ́ ayé kí lójúmọ́ ohun asán ní mọ́mọ́ sí, kò sí àlànà bí Jésù. Aláwo kọ́, aláwo kọ́, Ọlọ́run oníṣègùn kọ́, Ọlọ́run ni. Ènìyàn kọ́, ènìyàn kọ́, Ọlọ́run ni. Ó yẹ kí n fi Jésù ṣọ́ra, òun kí ó fi mí sílẹ̀, kò sí ọ̀rẹ́ kan bí Jésù. Aláwo kan, aláwo kan, Ọlọ́run ni. Ènìyàn kan, Ọlọ́run ni. Ènìyàn kan, Ọlọ́run ni. Àdùkẹ́ Gold, ó dìgbà o, ó dìgbé pẹ̀lú áńgẹ́lì yìí Ọlọ́run rẹ̀ o, ó dìgbà, ó dìgbà, ó dìgbé, ó dìgbà, ó dìgbé pẹ̀lú áńgẹ́lì yìí Ọlọ́run rẹ̀ o, ó dìgbà. Ọlọ́run ló máa pè ọ́ o, ọba rẹ̀. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ lálẹ́ yìí o. A mọ̀ wípé ọmọ lọ́dọọdọ lọ síwájú ọjọ́ ìbí. Ó fẹ́ k'Àdùkẹ́ Gold kó wá pẹ̀lú àwọn áńgẹ́lì láti máa kọ mímọ́, mímọ́, mímọ́ tí wo Elédùmarè ọba. Pẹ̀lú áńgẹ́lì yìí Ọlọ́run rẹ̀ ó dìgbà, ó dìgbà, ó dìgbé, ó dìgbà, ó dìgbé pẹ̀lú áńgẹ́lì yìí Ọlọ́run rẹ̀ ó dìgbà. Mo ní kú ọjọ́ ikú ọ̀ṣẹ̀dá. Ikú owó mi lọ láwùjọ àwọn ẹyẹ sódẹ̀dá.
Èmi rò bí ìgbà tí Jésù Kristi ti kú fún wa kò yẹ ká kú mọ́. Dáfídì rẹ̀ táwọn olórin tí àrólé rẹ̀ nínú ayé ó dàgbà ó dògbò ikú ó ṣe ká. Ọlọ́run òtún ẹ bá wí ọ̀tún ẹ bá já, ọba ló máa jẹ́. Ó dìgbà, ó dìgbére, ó dìgbà, ó dìgbére, pẹ̀lú áńgẹ́lì yìí Ọlọ́run rẹ̀ ó dìgbà. Elizabeth, ó dìgbà. Àdùkẹ́ wúrà mo máa ń kí ẹ. Ó dìgbére, ó dìgbà. Àdùkẹ́ gò, ó dìgbére, pẹ̀lú áńgẹ́lì yìí Ọlọ́run rẹ̀ ó dìgbà. Àwọn tó kú láyé jẹ́ àṣeré.
Ah! Ìyá mi, èmi máa gbé mi, máa ta kìtì ni. Fi mí lẹ̀, máa lé ẹ,
Tọ́lọ́run bá lóun fẹ́ pa gbogbo ayé run níṣẹ́gun kan ọba ni ó máa jẹ́.
Ibi kò ti ṣiṣẹ́. Ọmọ ìyá mi ni.
Tó bá ní kíkú ó dáwọ́ dúró kó má pa gbogbo wa mọ́ kò kú ọlá Ọlọ́run kú o.
O ò lè lé mi, èmi máa lé ẹ. Má ṣe wọ́n wà láti wọ́n sunkún.
Ṣùgbọ́n tí ó bá wù ú, mo mọ̀ pé ní tọ́lọ́run ò pa kò sẹ́ni tó lè pa á.
Wọ́n ti fún time láti òun kọ́.
Ó dìgbà. Ee, ó di gbére pẹ̀lú áńgẹ́lì yìí Ọlọ́run rẹ̀ ó dìgbà. Ṣebí wọn ló bá Ábúráhámù dá májẹ̀mú tó múṣẹ.
Ó mú
Jóṣúà ọmọ Núnì kó Ísírẹ́lì dé ilẹ̀ ìlérí. Abánimúlẹ̀ má máa dání. Ó yá nítorí Àdùkẹ́ Gold àwọn áńgẹ́lì kọ mímọ́. Ẹ̀rí bí wọ́n ṣe yọ. Ẹni tó wà nínú ẹ̀mí ni mò ń bá sọ̀rọ̀. Inú Àdùkẹ́ Gold ò bàjẹ́ níbi tó ti bára rẹ̀ o. Mímọ́, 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 s'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́, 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 s'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Bí a bá ń joyin, bí a bá ń jáde, ká má gbàgbé àsìkò la jẹ́ láyé o. Bí a bá ń joyin, bí a bá ń
Bàbá rẹ̀ ló wọ yẹn.
Ká má gbàgbé pé
Bàbá rẹ̀ ló wọ.
Olówó jẹ́ adùnádùn ayé, adùn ayé kì í bá ní lára mu. Olówó ń bá rẹwà lóbìnrin, obìnrin arẹwà kì í bá ní lọ́lá. Olówó ń sọ̀rọ̀ gbà láwùjọ ènìyàn, ó di dandan kó sọ̀rọ̀ ní ọ̀tá. Wọ́n á máa sáré kiri, wọ́n á máa fowó rárá. Ká má gbàgbé pé àsìkò la jẹ́ láyé o. Mímọ́, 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 s'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. S'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀.
Hallelujah. God bless you, ma. More grace and anointing.